Bíi 27 ló ti nílẹ̀ lẹ́nugbà tó darí ibi tó darí dèhùn. Ó ti ní another 27 case, another 27 cases ní Fọ̀tó ti nílẹ̀ báyìí, tó já sí pé 27 cases yìí, tí wọ́n bá ń dá ìjìyà tí ń bẹ fún ẹyọ kọ̀ọ̀kan, èyí tí ó rí ẹ̀wọ̀n ọdún 2 he wà ń bẹ, ẹlẹ́wọ̀n ọdún 1 wà ń bẹ, ẹlẹ́wọ̀n ọdún 3 ó wà ń bẹ. Ókè, ẹ wá jẹ́ ká sọ wípé ní gbogbo ẹ̀, ká wá dínkù, ká wá sọ pé gbogbo ẹ̀ jẹ́ ẹ̀wọ̀n ọdún kọ̀ọ̀kan, ó kéré jù yóò lò 27 years ní prison, torí wípé tó máa ń gba béèlì ẹ̀ fún kan, á tún máa gbé fún mi. Ẹ wá bá mi share program yìí dáadáa, torí pé Fọ̀tó tún ti fẹ́ dá àgbákò síra rẹ̀ lọ́rùn, ti fẹ́ dá wàhálà síra rẹ̀ lọ́rùn. Eléyìí tó sì wá ara wọlé yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ ní gbogbo àgbáńlá ayé ni ó gbélé gbọ́ lórí eléyìí tí Fọ̀tó fẹ́ dálẹ̀ síra rẹ̀ lọ́rùn yìí. Iṣẹ́ eléyìí tí mo wá jẹ́ lálẹ́ yìí kìí ṣe wọ́nì mi bí kìí ṣe wọ́nì Ògo Ìlọrin. Tá a bá gbàgbé, níjọ́ tí wọ́n mú Fọ̀tó, àwọn èèyàn ń pariwo pé wọ́n jí gbé ni. Ọ̀rọ̀ táwọn gbé wá bí ilé ni kìí ṣe ọ̀rọ̀ pé àwa bó ebu àwa tiẹ̀ òjò àwọn òjò àjọ ṣe monetization. Fọ̀tó, mo wá fún ọ ní information ní kọ́ ọ máa múra ogun kalẹ̀, torí wípé a ti fún ọ ní chance tó kódà ọ ti fẹ́ sọ wá di aláburú lọ́dọ̀ àwọn mùsùlùmí míì wípé ṣé nǹkan míì mẹ́ńbẹ̀ ni. Ó ti ń jẹ́ kí wọ́n máa gbé blame lé wa lórí wípé why tá a release rẹ níjọ́ tí ẹ̀bẹ̀ pọ̀. Gbogbo àwọn tó ń sì bọ bẹ̀bẹ̀ níjọ́ náà, ojú wọn ò fọ́ báyìí, wọ́n rí náà. Bóyá ọ̀fẹ́ mi sí wípé lónà ọkọ̀ tí wọ́n bá gbà láàrin ọdún 2 3, ọkọ̀ òun náà ti fẹ́ máa gbó. Kọ̀mọ́rùdín, ẹ ṣeun. Ọkọ̀ náà ti fẹ́ máa gbó, bóyá ó fẹ́ gba ọkọ̀ mi. Àmọ́ níbi eléyìí tó karabọ̀ yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, tó o bá jáde lọ́rọ̀ kọgbà, tó o bá ti jáde, ọwọ́ máa wakọ̀ nínú ibi tí wọ́n bá fi ọ́ pamọ́ sí. Ntọ́ ṣe á sọ fún gbogbo ayé nísìn, Ògo Ìlọrin ló rán mi lélẹ́yìí tí mo wá jẹ́ yìí, lábẹ́ àṣẹ bàbá wa tí wọ́n ń jẹ́ ààrẹ káfàtà, president fún gbogbo tí ń jẹ́ the proud son and daughters of Ìlọrin Emirate, tá a mọ̀ sí Ògo Ìlọrin, ní ẹgbẹ́ tó wà registered lọ́ndà ìjọba Federal Republic of Nigeria. Ẹgbẹ́ tó wà registered ní gbogbo yìí tí àwọn kan sọ pé ẹgbẹ́ ọlọ́mọ ilé ni, ẹgbẹ́ kìnìún kan ní, social club ní. Rárá, kọjá yìí. Tajudeen Adéníjì, ẹ káàbọ̀. Fọ́ tó ti fẹ́ máa kọjá àyè eléyìí tá a wá ṣe yìí, kì í wá ṣe wọ́nì mọ́, àwa fún ọ lára wípé kọ́ ọ máa múra kalẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọ̀wọ́ ibi tó wọ̀ níjọ́ sí pẹ̀lú ògùn Ọlọ́run, máa múra kalẹ̀ níbi eléyìí. Ògo Ìlọrin ló rán mi léléyìí tí ń jẹ́ yìí. Ó ṣeé ṣe kí president wa, bàbá wa, Alhaji wa Murtado Abdulkareem Abọ́lájí Babambariga, ó ṣeé ṣe kí n pè wọ́n wọlé sí orí ètò yìí. Tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn gbọ́ pè mí, tó sì dá mi lójú pé àwọn náà ń bẹ ní orí ètò tí a wá ṣe lálẹ́ yìí. Eléyìí tí mo kọ́kọ́ fẹ́ tì síwájú òun ni pé níjọ́sí tí wọ́n lọ lè mú Fọ̀tó nílùú Ìbàdàn pẹ̀lú court bench warrant, wọ́n lọ gbé pẹ̀lú court order nígbà náà. Láti ìlú Ìbàdàn ni wọ́n ti lọ lè gbé. Àwọn kan bọ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wípé ní ìkàlẹ̀ eléyìí òkú kádàm sọ ní ìrìnà sàláàtì iṣẹ́ yìí ní ń jẹ́ yìí. Àwọn Ògo Ìlọrin ni wọ́n wọlé hùn. Tó wáyé pé ẹ̀yin lẹ́ran wa, ẹ jẹ́ káyé mọ̀ pé ẹran wa ni. Kí Fọ̀tó náà máa rí wípé eléyìí èsì sí àdájẹ́ o, eléyìí èsì sí àdájẹ́. Ibi tí Ògo Ìlọrin dé lénìí, tí Ọlọ́run ọba gbé wa dé lónìí, ẹni tó bá ṣe rán dandan yóò jìyà. Wallahi summa billahi al-azim, ẹni tó bá ṣe rán dandan yóò jìyà, torí wípé àní mú ọ ní mu jàgídíjàgan, òfin náà ló fi múra rẹ̀. Fọ̀tó ti fi òfin múra rẹ̀. Fọ̀tó ti ní case 27 nílẹ̀ báyìí ní àwọn òfin.
Tó ní 27 cases nílẹ̀, léè tó dá sí pé gbogbo 27 cases yìí, tó o bá rí àwọn lọ́ọ̀yà tí ó sòdodo fún ẹ, wọ́n ó sọ fún ọ wípé ìjìyà ń bẹ ńlẹ̀ fún ẹ lábẹ́ òfin, torí wípé àwa kì í display, àwa kì í act as an ignorant, àwa kì í act as an ignorant, a máa act gẹ́gẹ́ bí a literate person, as a knowledgeable person. That's how we act. Bá a ṣe máa act nù, a dẹ̀ mọ̀ tí wọ́n ń pè lófin. Tó o bá ti rí ìṣesí mi, ìsọ̀rọ̀ sí mi àti ìgbé ọ̀rọ̀ kalẹ̀ mi, ọ ti mọ̀ nínú, ọ ti rí nínú, yóò ti rùn sí ọ pé àwọn eléyìí mòfin o, wọn kàn jẹ́ lọ́ọ̀yà ni o. Èyí ò bá kókó ọ̀rọ̀ wa ni wípé tó o bá rántí, ẹ̀yin èèyàn, mo fẹ́ rán yín létí wípé níjọ́ tí wọ́n lọ lè mú arákùnrin yìí nílùú Ìbàdàn jọ́ náà, àwọn kan jáde, wọ́n ní wọ́n kidnap rẹ̀ ní, kò yẹ kó rí bẹ́ẹ̀, jàǹbá leléyìí o, ṣé èèyàn wá ní freedom nínú ẹ̀sìn rẹ̀ mọ́ ni? On which kò ń ṣe ọ̀rọ̀ religion la fi gbé e níjọ́ náà, defamation of character ló commit nígbà náà. Ó ti wá commit àwọn atrocity tó ní agbára 27 míì, léyìí tó dá sí pé ní tí ó bá jáde, tí wọ́n bá gbé ìwé ìpẹ̀jọ́ rẹ̀ lé e lọ́wọ́, agbẹjọ́rò tó bá sọ fún ọ wípé kọ́ ọmọ wọ́ọ̀rì, ó fẹ́ jẹun ni. Wàláhì, atrocity tó commit, tó bá rí agbẹjọ́rò tó sọ fún ọ wípé ṣé Olùkúmọ̀nà Abọ́lájí ẹ káàbọ̀, tó sọ fún ẹ wípé kó o má wọ́ọ̀rì, òun wí ní case rẹ fún ẹ, wàláhì, ó fẹ́ jẹun ni, kò lè rí ọgbà jáde lábẹ́ òfin. Kódà tó bá jẹ́ wípé bail náà ní pé case ẹ wà bailable, case ẹ wà bailable, bailable offence àti bail èèyàn ó bóyá ni lọ́dọ̀ adájọ́, tó bá wu adájọ́ ni. Tí adájọ́ bá rí i pé ìjìyà rẹ̀ yìí, ẹ̀sùn tó ẹ̀sùn ọ̀sẹ̀ yìí, ẹ̀sùn tó lè dà lúrú ni, adájọ́ lè sọ fún lọ́ọ̀yà wípé òun fi ọ́ pamọ́ náà. Tó di yé so nídìí eléyìí, níjọ́sí nígbà tí wọ́n gbé arákùnrin yìí, àwọn kan jáde síta, wọ́n ń sọ wípé ẹ wá kidnap èèyàn, ẹ wá ṣe kíní kankan kan yìí lọ́rin, aláburú ni yóò ẹ kidnap èèyàn. Léyìí tó já sí wípé ní ìdásí mẹ́ta làwọn èèyàn dá sí níjọ́ náà. Àwọn kan ń bẹ nítòótọ́ ní tilẹ̀ tọ́lọ́hún, wọn ò mọ tí arákùnrin yìí ti ṣe sẹ́yìn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ mi ò rí fídíò rẹ̀, tí wọ́n kàn gbọ́ pé wọ́n gbé e náà ni. Kódà ẹlòmíín wò pé ní èèyàn ṣe lè wá láti lọ wá gbé yẹn nínú ìlú wa ń bí tó jẹ́ mùsùlùmí gan, táwọn gan yarí, tó jẹ́ wípé ní àìmọ̀ nípa ìwà ẹni yìí àti tó ṣe ló mẹ́lòmíì máa sọ bẹ́ẹ̀. Àwọn ẹ̀sìn kejì, àwọn tí wọ́n mọ̀ tó já sí wípé ìjẹ́ èèyàn ló gbé wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kíní kankan kan ẹ bá dáríjì ní tó yẹ pé ẹ̀mí tí wọ́n á máa tètè máa rọ̀. Àwọn kan nù. Àwọn kan wá ń bẹ tó jẹ́ pé ní alábòsí ni wọ́n. Àwọn ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n mọ̀ wípé ẹni yìí ó dìsáàfù ìjìyà tí wọ́n fi ń jẹ, àmọ́ àbòsí ò jẹ́ wọ́n lè sòdodo. Àwọn side kan nù. Àwọn side tí wọ́n wá ní ó yẹ kí ìyà ó jẹ pẹ̀lú ẹ̀sùn tó ṣe, pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó yẹ kí ìyà ó jẹ ká lè fọ àwùjọ mọ́, kí ọmọ kékeré kankan mọ̀ máa bọ́ sórí media láti máa bà àwọn àgbàlagbà lórúkọ jẹ́, kẹ́nìkan kan mọ̀ bọ́ sórí media láti máa parọ́ méèyàn tí ò mọ́wọ́ mẹsẹ̀ nípa nǹkan kan, ipò yẹ kó jìyà ni. Àwọn sí kan làwọn eléyìí. But àtẹni tó mọ òdodo wípé ó yẹ kó jìyà ni, àtẹni tó mọ̀ tó ní tó lẹ́mìí àánú wípé ẹ dákun, ẹ fọmọ yìí lẹ̀, àwọn yìí ń parapọ̀, wọ́n ní láti máa pè wá, láti máa bẹ̀ wá pé ẹ dákun, ẹ má jẹ́ wọ́n sọ Ìsìláàmù lẹ́nu, ẹ má jẹ́ wọ́n sọ Ìsìláàmù lẹ́nu, ẹ withdraw case yìí fọmọ yìí. Tá a wá dúró nídùú oúnjẹ náà wípé ní ẹni yóò ti wà remorseful, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀ fúnra rẹ̀, kó rí gẹ́gẹ́ bíi pé òun ṣẹ̀ ni. So rántí arákùnrin yìí So rántí wípé ẹ̀bẹ̀ tó o bẹ̀ níjọ́ náà, ò ń sun ẹkún, èmi gan bọ́ ọ sunkún nínú ilé ẹjọ́ ńjọ́ náà. Sọ ma pé èmi náà bá ọ sun ẹkún nínú ilé ẹjọ́ níjọ́ náà wípé ha, kí ló mú ọmọkùnrin yìí tó tètè bẹ̀bẹ̀ láti bẹ̀rẹ̀ kí àyí má fi pọ̀ tó báyìí? Tó bá yẹ pé ọ̀sẹ̀ tí wọ́n mú ọ débẹ̀ náà lọ ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni, ọ̀sẹ̀ láàmú kà fún ọ níbi tí wọ́n fi ọ́ pamọ́ sí. Why tó jẹ́ pé almost 90 something days lọ tó bẹ̀bẹ̀? Mo wá rí wípé àwọn tó ń rán wa tí wọ́n á ń bọ́ sọ̀rọ̀, tí wọ́n ń dúró fún ọ, àwọn ni wọ́n fìyà jẹ ọ́, torí wípé ó yẹ kí wọ́n sòdodo fún ọ. Àmọ́ àwọn torí owó tí wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀ níjọ́ náà, wọ́n ń sọ fún wípé mọ̀ wọ́rì, a máa yọ ẹ́ jáde, a máa yọ ẹ́ jáde. Tá a bá tún ọmú níbi eléyìí, kò sẹ́ni tí ó yọ ọ́ jáde o. Àwọn baby lawyer ni ó kọjú wọn o. Àwọn baby lawyers ni ó kọjú àwọn tá à ń wí, wọ́n sì máa fẹ̀yìn wọn jẹlẹ̀. Wallahi summa billahi al-azim. Torí wípé ní gbogbo nǹkan ní ìjìyà wà fún, gbogbo ẹ̀ṣẹ̀ ní ìjìyà wà fún ní Nàìjíríà yìí. Ẹni tí ò lẹ́nìkan ní máa jìyà ìmọ̀dí. Ẹni tí ò lẹ́nìkan ní máa ń jìyà tí ó ṣẹ̀. Ẹni tí ò lẹ́nìkan ní wọ́n máa ń yàn jẹ. Àwa lẹ́nìkan àtúnwá lọ, a ní Ọlọ́run tí ọwọ́ bá bà ọ́ ò ní bọ́ńbẹ́. Ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ sọ wípé àá, kí ló dé tẹ̀yin mùsùlùmí wá burú báyìí? Kí ló dé tẹ̀yin mùsùlùmí wá ṣe kíní báyìí? Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ìpín tẹ́ máa ń sọ̀rọ̀ wípé ní wọ́n fẹ́ fi trend ni, wọ́n fẹ́ fi trend ni. Àwọn ò monetize page wa o. Fọ́tò ní kẹ́ ẹ sọ fún kó má jẹ́ kí ìfẹ́ owó orí Facebook, ìfẹ́ owó orí YouTube, ìfẹ́ owó orí TikTok kó má jẹ́ ó rán òun lọ oko.